Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Kábíyèsí rẹ̀ Olúwa, ayérayé tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Olúwa, akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run. Kábíyèsí rẹ̀ Olúwa, bàbá mi tàbí síbùjẹ́ ẹran. Kábíyèsí rẹ̀ Olúwa, bàbá mi tíràwọ̀ rẹ̀ ń tàn kárí ayé. Kábíyèsí rẹ̀ Olúwa, Ọlọ́run tí í jẹ́ èmi ni, ọlọ́lá ńlá, ológo jùlọ, ẹlẹ́wà ńlá, bàbá mi tó ní gbogbo ọlá ní ìkáwọ́, ó ní gbogbo ògo ní ìkáwọ́, ó ní gbogbo ìyìn ní ìkáwọ́, ó ní gbogbo agbára ní ìkáwọ́. Mo ní kábíyèsí rẹ̀ Olúwa, ayérayé tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Ọlọ́run àgbà ńlá, ìwọ ló fi ìmọ́lẹ̀ ló fi ṣaṣọ bora. Ìwọ ni gbogbo ọlọ́lá ayé ń wárí fún, ìwọ ni gbogbo onímọ̀ ayé ń wárí fún, ìwọ ni gbogbo ènìyàn pátápátá ń wárí fún. Ọlọ́lá ńlá, ológo jùlọ, ẹlẹ́wà mímọ́, Ọlọ́run tí jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Bó o ṣe tóbi tó, ibùjẹ ẹran la tún bí ọ sí. Bá sì tún ti bí ẹ sí ibùjẹ ẹran, bẹ́ẹ̀ ni gbogbo ìràwọ̀ rẹ ń tàn kárí ayé, àtọlọ́lá, àtọlọ́là. Gbogbo wọn ni wọ́n ń wárí fún ọ, àtàmọ̀yé, wọ́n ń forí balẹ̀ pẹ̀lú pé a tún bí ẹ sí ibùjẹ ẹran. Kábíyèsí rẹ Olúwa, mo ṣe kábíyèsí nítorí pé àwa má rídìí náà ni orúkọ rẹ ń jẹ́. Ọlọ́run tí jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ìwọ náà là ń kí tàǹkì. Kí máa fi eléyìí náà kí máa fi kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín lọ́jọ́ ti tèní. Bí gbogbo wa bá ti ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún kérésì, àṣọdún lánàá, àtúntì ń múra àti máa ṣe bọ́sà, bọ́sà day. Bí ẹ̀yin olóyìnbó bẹ́ẹ̀ ṣe pè é nù yẹn, ọdún tó jẹ́ pé ìgbà táwa tí ẹ̀ kéré a máa ń pé àbí wọ́n ń ja bọ́sìnì ni. Ṣùgbọ́n ọjọ́ tó jẹ́ pé gbogbo wa máa ṣayẹyẹ lọ, tá a máa dáwọ́ ìdùnnú lọ, tá a máa ṣe gbogbo nǹkan tó wù wá, tá a máa jẹ̀gbádùn ara wa. Ọdún yẹn náà, àyájọ́ ọjọ́ yẹn náà lè ní tó lóyìnbó ń pè ní Boxing Day. Bóyá kí n tún máa kí gbogbo èèyàn ará ilé náà pé Happy Boxing Day. Ọ̀pọ̀ ọdún náà la máa ṣe lọ́lá Ọlọ́run ọba mi ọba òkè. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Àyálúwa Ṣọlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Mo sì ṣe ń dé sórí ètò, èmi àti èkejì mi náà làjọ dé. Ẹ̀ ǹlẹ́ ìyá.
A jẹ́ kí n sáré kọrin yìí kájọ kọ́ lórí ọ̀rọ̀ Kérésìmesì tó wà ní ìta yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tó sọ pé nígbà tá a wà ní kékeré nǹkan kan ló sáré jẹ́ kórin yẹn sọ sí mi lọ́kàn. A gbọdọ̀ sọ fún àwọn ọmọ generation yìí pé wọ́n ò gbádùn Christmas.
Bẹ́ẹ̀ni.
A gbọdọ̀ sọ fún wọn ni.
Bẹ́ẹ̀ni.
Orin yẹn á ní Kérésìmesì ọdún dé, ọdún olówó, ọdún ọlọ́mọ, Èdùmàrè
Ọdún olówó. Màrè jẹ́ ká ṣọpọ̀ ẹ̀ o.
Ah, evergreen.
Ọdún ọdún yìí á mìrìn gìndìn.
Pérégedé.
Kérégedé la óyè.
Ah, you know, feeling of Christmas. Afẹ́fẹ́ tí kérésì máa ń gbé wá.
Bẹ́ẹ̀ni.
Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, Christmas ò dull rí.
Pínpín.
Ogúnlọ́gọ̀ èèyàn, ogúnlọ́gọ́rùn-ún èèyàn ò bá ṣaláìsí ní àná.
Not a dull, not a dull. Bẹ́ẹ̀ni.
Tó bá di ọjọ́ Kérésìmesì, Kí Kérésìmesì tó dé, wàá mọ̀ kó má sí oúnjẹ nílé ẹ̀, kó má sówó lákàntì ẹ̀, Feeling afẹ́fẹ́ tí Kérésìmesì máa ń gbé wá, ó máa gbé yíká yẹn.
Wàá sì mọ̀ pé ọdún wà níta. Afẹ́fẹ́ àrà ọ̀tọ̀, àrà ọ̀tún ni.
Afẹ́fẹ́ àrà ọ̀tọ̀ ni. Kò wá sí ni wàá rẹ́bùn gbà.
Bẹ́ẹ̀ni.
Níbì kan ṣá, wàá rẹ́bùn gbà.
Ẹ̀bùn àgbà.
Àṣà rí gbà ni.
Ọdún ẹ̀bùn, ọdún ẹ̀bùn ni.
Ọdún ẹ̀bùn ni, wàá rí gbà ni.
Ọdún ẹ̀bùn ni.
A kú ọdún, a kú ìyèdún.
A kú ọdún. Bẹ́ẹ̀ni.
Èní Boxing Day, boxing tó ń sọ yẹn, ìfifúnni ni.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ yìí nísìnyí, kẹ́bùn máa lọ, kó máa lọ, ká máa kó sínú pálí pálí.
Ó mọ̀ pé ní ọjọ́ kejì tá a bí Jésù náà, bẹ́ẹ̀ náà ni àwọn
àwọn olùṣọ́ àgùntàn wọ́n ṣọ́ ẹran wọn, ìmọ́lẹ̀ yí wọn ká. Wọ́n ní kí ló dé o, àṣẹ
Ṣé olùgbàlà la bí, olùgbàlà wa káàbọ̀. Ni wọ́n kó ẹ̀bùn wá tìkẹ́ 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 tìkẹ́.
Bẹ́ẹ̀ni.
Òun náà ni ó fi túmọ̀ sí pé àwa náà tún jẹ́ pé ọmọ olùgbàlà tá a bí ní ọdún mọ́dún sẹ́yìn tá à ń ṣàjọyọ̀, ká fúnra wa lẹ́bùn.
Celebrate. Bẹ́ẹ̀ni. Ká fúnra wa lẹ́bùn.
Ká ṣe oríṣiríṣi bẹ́ẹ̀.
Torí pé olùgbàlà wa ló dé.
Bẹ́ẹ̀ni, olùgbàlà.
Ah, ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀. Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ ló tún dé sí ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín ní ilé iṣẹ́ alára àgbàyídá ní Kaftan Television lórí StarTimes 132. Níbẹ̀ ni a ti ń dára lọ́lọ́run ọba mi òkè ló ti ń gbẹnu wa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ló ti ń dára tó wù ú. Ọlọ́run ló ń ṣe bẹ́ẹ̀.
Àṣeyọ̀hún ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe èèyàn. Agbára wa kọ́, ìmọ̀ wa kọ́, ipá wa kọ́, àwa kọ́ la rẹwà tó tó bẹ́ẹ̀.
Ah.
Àwa kọ́ la lóhùn tó tó bẹ́ẹ̀.
Ẹwà kẹ̀.
Àwa kọ́ la mọ̀rọ̀ sọ tó tó bẹ́ẹ̀. A dàjẹgbẹ́ wa lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yin gan tẹ̀ ń wò wá gan, ẹ dára jù wá lọ nínú gbogbo nǹkan tá à ń sọ yìí.
Dáadáa.
Ṣùgbọ́n apá ibi tọ́lọ́run pín wa sí, òun leléyìí. Mo tún kí wa lẹ́ẹ̀kan sí, a kú ọdún o, a kú ìyèdún, ẹ̀mí wa tó ṣọdún eléyìí, a ṣètọ́dún tó ń bọ̀, àtèyí tó ń bọ̀, àtèyí tó ń bọ̀, àtèyí tó ń bọ̀ lọ́lá láwùrà bí. Ẹ wá ṣe gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lókè òkun, ẹ̀yin olólùfẹ́ wa lókè ọya, in diaspora all together, ẹ̀yin olólùfẹ́ wa lórí gbogbo social media handles wa pátápátá, a kí yín, ẹ kú ìfẹ́, ẹ ṣeun púpọ̀ púpọ̀. Yétúndé Adéyẹmọ lorúkọ tèmi. Èmi lọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò ọmọ àgbógbòmọ̀jà ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́. Èmi lọmọ méjì káyẹ̀nà bí ọkọ́. Dúdúyẹmí lorúkọ bàbá tó bí mi. Èmi láya wọn ló mú Èkìtì nílé Adéyẹmọ. Ẹ̀yin bàbá mi àti màmá mi, ìyá ọkọ mi, bàbá ọkọ mi, lúkàlùkà, ìyókùn wọn. Iyán mi lọ́dún yìí, ah, mo fẹ́ gbà o.
Ìwọ náà ló máa lọ gún.
Iṣu iyán mi, wọ́n ti ń kẹ́yàwó gan ní Èkìtì sí.
Ẹ ìwọ ni wàá lọ gún.
Wọn ò tiẹ̀ fẹ́ káwa ìyàwó wọn dààmú wá sílé. Wọ́n fi iṣu ránṣẹ́ nínú mọ́tò ní àti
Ó ga, wọn tẹ fẹ́ kẹ́ wá kó lé.
Wọ́n fẹ́ Wọ́n fẹ́ pátápátá, wọn á gbolópò, wọn á ní káwa ìyàwó lé dáwọ́ ẹ̀.
Wọ́n fẹ́ kẹ́ wá ṣiṣẹ́ ìyàwó lé. Ẹ kú iṣẹ́ takuntakun.
Wọ́n wá kóṣù sínú mọ́tò àti irú àtẹran ọ̀gbẹ́.
Ẹ kú iṣẹ́ lẹ́kìtì.
Wọ́n á send ẹ̀ sékòó.
Ẹ pẹ̀lẹ́ tí ti dáa. Gbogbo ẹ̀yin ará Èkìtì, ẹ kú iṣẹ́ o. Ẹ ṣe àdúpẹ́ o, ẹ kú ìtọ́jú wa o. Ojoojúmọ́ ni ìyàwó yín fẹ́ báyìí.
Ah, ẹ wò ó, tí n bá táyé mi wá, Èkìtì ni màá tún fẹ́.
Ó fẹ́ báyìí. Ee, ó pọ̀ ìṣèpẹ́. Gbogbo ẹ̀yin tí wọ́n lọ́dẹ̀ ẹ̀ tí bó ṣe máa lọ pẹ̀lú àwa lórí ètò lénìí. Bẹ́ẹ̀ ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésì tẹ́ni jẹ́ ọjọ́ ìfifúnni tí àwọn olóyìnbo ń pè ní Boxing Day. Ẹ jẹ́ ká rọra máa ṣe ní mẹ̀lọmẹ̀lọ. Ẹ má jẹ́ ká mu ọtí àmupara. Ẹ má jẹ́ ká ṣe àwọn ohun tí apá wa ò ká. Ká fi ẹ̀sọ̀ ká fi ṣe. Ọ̀rọ̀ mọ̀ràn tí a máa fi síra wa létí lénìí, òun náà láti bẹ̀rẹ̀ sí ní jù yẹn. Wípé ká fi ẹ̀sọ̀ ṣe gbogbo nǹkan, ká ṣe é ní pẹ̀lẹ́ kùtù, ká má sáré mọ́tò kọlù kẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ni.
Ká má ṣe àyọjúràn níbi tí wọ́n bá pè wá sí. Bẹ́ẹ̀ni.
A gbọdọ̀ dé bẹ̀ torí ìlú ń dún bẹ̀.
Àwa tó dẹ̀ jẹ́ pé onífàájì ni wá, ká má mọ̀ tí àmupara. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń sọ oṣù December àbí ìgbà ọdún lẹ́nu.
Máa sọ lẹ́nu.
Ah, oṣù tí ìjàmbá ọkọ̀ máa ń pọ̀ ní, oṣù tí kinní kan máa ń pọ̀. A dẹ̀ ti gbà wípé àwa la yọ ayọ̀ ayọ̀ pọ̀rọ́. Ẹ má jẹ́ ká yọ ayọ̀ ayọ̀ pọ̀rọ́ ní ọdún tá a wà yìí, nítorí pé wọ́n ní iṣẹ́ ò kí ń pààyàn.
Ayọ̀ ló ń pààyàn.
Ayọ̀ ló máa ń pààyàn.
Ayọ̀ ni. Ayọ̀ ló ń pààyàn.
Ayọ̀ ló máa ń pààyàn. Ẹ dákun, ní gbogbo ibi tí ẹ ti ń wò wá, tí ẹ ti ń gbọ́ wá. Ká tẹ̀ tí wá fi eléyìí kan fún wa, gbogbo àwa ìyá ọkọ
Àti bàbá ọkọ.
Àti bàbá ọkọ tó jẹ́ pé bóyá díẹ̀díẹ̀ sáfẹ́rẹ́ fún
Ní sáà tá a wà yìí.
Lọ́wọ́ àwọn ọmọ wa. Ẹ má yẹ ká dẹ́hùn lé ìyàwó ọmọ wa pé ìyàwó ọmọ yín, ìyàwó ọmọ mi ni ò jẹ́ kó ọmọ mi tọ́jú mi.
Òun ni. Mi ò jẹ́ kó rántí ilé. Ká ní tẹ́lẹ̀ báyìí, ah, Àlàó, tẹ́lẹ̀ báyìí, a ti gbé gbá wá, a ti, ìyàwó ẹ̀ yẹn ń ní, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni, mo rí iṣẹ́ ọwọ́ ẹ̀, ah, ẹ jẹ́ a ṣọ́ra, kò rí bẹ́ẹ̀ gbogbo ìgbà o.
Ẹ ṣàánú.
Àsìkò tá a wà yìí, káwọn òbí wa, ní ìyá ọkọ, ní bàbá ọkọ, gbogbo ṣe rí, ká má sọ pé ó dí gágá.
Tí gbogbo wa ká tiẹ̀ mọ bí ìgboro ṣe rí. Nǹkan wọ́n, owó ò dẹ̀ sí.
Ẹ̀hẹn. Gbogbo èyí tó yẹ kó wà ló ti jẹrà.
Wọ́n ti kó sínú àpò, ó ti jẹrà.
Ti bàjẹ́. Ó ti rún yégéyégé, ó ti di powder.
Kọ́lọ́run kó ṣàánú wa.
Powder òun gan-an a lè fi kun ojú.
Kó bá wa tún, kó bá wa tún ìlú yìí ṣe.
Àmín o, àmín o, àmín o.
Kọ́lọ́run ṣàánú wa. Gbogbo eléyìí tí à ń sọ lóore ní tí a fi ń ṣí wa létí, òun náà ni pé ẹ jẹ́ ká máa wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwa ìyá ọkọ, ẹ jẹ́ ká máa fi ṣírò wípé ìbáṣe ọmọ wa ni ìyàwó yẹn.
Bẹ́ẹ̀ ni.
Kí ni a bá ṣe fún irú ẹni bẹ́ẹ̀ ká máa fi ṣírò.
Bá ṣe.
Táwa gan bá ní, bẹ́ẹ̀ bá ní èlùbọ́, bẹ́ẹ̀ ní gàárì, tẹ lè fi ránṣẹ́ pé káwọn gan fi ṣọdún.
Ẹ fi ránṣẹ́. Àti epo àti irú, iṣu, èlùbọ́, ẹ fi ránṣẹ́.
Ah, ah. Èmi máa ń sọ, èmi máa ń sọ pé, ah, ṣé àwọn ọmọ ló yẹ kó gbọ́dọ̀ máa ṣe ní gbogbo ìgbà?
Ah. Ah.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí náà ló wà tó jẹ́ pé ẹ tó ra yín, ẹ tó gbangba sùn lọ́yẹ́ fúnra yín.
Wọ́n ò lè, wọ́n ò lè ṣe rárá rárá. Sùn lọ yẹ́. Ah, títí dọjọ́ alẹ́ dẹ̀ ni òbí ń ṣiṣẹ́ ọmọ.
Ṣé o rí pé àwọn òbí mi wà tó jẹ́ pé wọ́n lówó o, wọ́n tó ra wọ́n bọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nítorí pé ẹ̀tọ́ mi, entitlement mi lọmọ mi gbọ́dọ̀ fún mi yẹn.
Dandan ni, dandan ni.
Wọ́n á sì tún wá dúró sí wọn, ọmọ tó dẹ̀ pé ẹ máa po ẹ̀, ẹ mọ bó ṣe ń jẹ, ẹ mọ bó ṣe ń mu, ẹ mọ bó ṣe ń tọ́jú àwọn immediate family tí ẹ̀ gan.
Oh,
Bóyá ó ti ní ìyàwó, ó ti bímọ. Ẹ tí ẹ béèrè pé ṣé oúnjẹ wà táwọn ọmọ ẹ̀ gan máa jẹ lọ́dún.
Tí iṣẹ́ ò lọ dédé.
But nítorí pé ó ṣàtijọ́ ọmọ mi yẹn, ó gbọ́dọ̀ fi iṣu ránṣẹ́ sóko yẹn.
No, wọ́n fi ń ṣírò pé dandan ni, mo gbọdọ̀ jẹun ọmọ. Ṣùgbọ́n kí wá, kò, òun náà ni mo sọ, kì í ṣe bẹ́ẹ̀ yẹn kọ́ náà ṣe ń jẹun ọmọ.
Ẹ, a kúkú sọ.
Oúnjẹ ọmọ máa ń wá ní ìrọ̀rùn ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ní béèrè kan mọ́ tó fún yín. Àti pé ayé ti yí. Ọmọ mi gan bó ṣe wù ú tó láti tọ́jú yín tó, condition tó ń gan bá rẹ̀, ó dí gágá.
Ó ní mò ń sọ.
So ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká understand ara wa, pàápàá ní sáà tá a wà yìí. Ọmọ tó bá ti ń ṣe tẹ́lẹ̀, a sọ ọmọ tó dájú o. Ọmọ tó bá ti ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó wá kú díẹ̀ káàtó fún, tẹ́yìn gan wà ní position gbangba sùn lọ́yẹ́ gẹ́gẹ́ bí Ọlá ṣe sọ yẹn.
Ẹ̀hẹn.
Ó yẹ ká wá gan béèrè pé à, ọmọ o, báwo wá ni kí ló ń ṣẹlẹ̀ sí ẹ o? Báwo ni iṣẹ́ o? Báwo lọ̀hún o? Ah, ẹ̀yin tí ẹ jù sí, ṣé kí n fèlùbọ́ ránṣẹ́? Ọmọ yẹn gan á máa wò pé ah, ṣé mọ̀? Ṣé n fi gàárì ránṣẹ́? Ọmọ yẹn gan á rò pé ah, ṣé mummy gan, daddy gan wọ́n ti ń feel pé àwọn ò tí ì rọ́wọ́ mi láti jọjọ́ yìí. Nǹkan tó ń pè ní pé èèyàn jẹun ọmọ ni, á wá lọ wò nínú kékeré tó wà lọ́wọ́ ẹ̀. Bó jẹ́ kó lọ yá, bó jẹ́ kó yẹ kó lọ ṣe, á fi ránṣẹ́.
Bẹ́ẹ̀ ni. A fi ránṣẹ́.
Ohun tí à ń sọ nìyẹn.
Ẹ dákun, gbogbo eléyìí a fi ń ṣe ra wa létí, ọdún náà ni pé ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ torí ibi ọdún ni ìyàwó mi ti rógo.
Bẹ́ẹ̀ni.
Ibi ọdún ni àna ọkọ ọmọ mi náà.
Bẹ́ẹ̀ ló ti rí.
Ibi ọdún ló ti rógo, kì í ṣe ìyàwó nìkan.
Wọ́n á ní ọkọ ẹ̀ ò fi nǹkan ránṣẹ́.
Ibẹ̀ náà ti ń rí ògo. Ẹ ṣàánú wa. Ẹ̀yin àgbà tẹ bá rí pé a ṣẹ̀ yín, ẹ má rojọ́ wá síbi tó ṣòro.
Àṣeyín, ẹ má rojọ́ wá síbi tó ṣòro.
Ọmọdé ni wá, ọgbọ́n òde bí kan.
Ọmọ yìí la jẹ́ ọgbọ́n òde ibì kan.
Bẹ́ẹ̀ ni, ọmọdé ni wá, ọgbọ́n òde bí kan. Ẹ máa fọwọ́ wọnú. Ẹ jẹ́ adé òkè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó ná. Tí a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí a máa sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀dá ṣe ń darapọ̀ mọ́ wa, Ọlá àti Ayọ̀ lájíjọ wà lórí ètò ìjíròrò òwúrọ̀ lóore ni. Ẹ sì rí i pé à ń ṣọdún, inú wa ń dùn.
Ọdún yabo fún wa.
Bẹ́ẹ̀ ni, ọdún yabo, kò kúkú nílé koko mọ́ wa lórúkọ Jésù.
Àmín, àmín.
Bí gbogbo wa ṣe ń múra pé à ń jáde lọ, à ń gbá àwọn ọmọ lọ sínímà, à ń gbá àwọn ọmọ lọ mall, à ń gbá wọn lọ eatery, à ń lọ gbé wọn jẹ pizza, à ń lọ ṣe, à ń lọ mọ̀. Ẹ jẹ́ ká rọra máa ṣe ní mẹ̀lọ̀mẹ̀lọ̀, ká má ṣe ní wàdùwàdù. Òun ló máa mú wa bọ́ sí ọ̀rọ̀ tá a máa fi síra wa létí lóore ní, tá a máa sọ lórí ètò Lórí ni wípé tí àwọn ọmọ yìí ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, ṣé à ń mójútó wọn? Ibi tí wọ́n ń rìn sí, ibi tí wọ́n ń jẹ̀ sí. Mo fẹ́ lọ kí bọ̀dá lágbájá. Kí la ṣe ń mójútó àwọn ọmọ bí a ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí? Nítorí àwa fúnra wa gan, a ní ráyè.
Bẹ́ẹ̀ni.
Bá ṣe ń ṣe là máa sọ. Àlejò ti dé, àwọn ará òkè, ìlú òkè ti dé, wọ́n wá kí wa. Ẹ̀gbọ́n wà around, àbúrò wà around, ẹ̀kọ́ àbúrò, ẹ̀gbọ́n ọkọ, àbúrò ọkọ wà around, ẹ̀gbọ́n ọkọ wà around, àbúrò bàbá mi, àti oríṣìíríṣìí bẹ́ẹ̀. Kí la ṣe ń mójútó àwọn ọmọ wa bá ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí?
Ọ̀rọ̀ ńlá ni tá a sọ rọra sọ wẹ́rẹ́ yìí. Gbogbo ọ̀rọ̀ tó bá tiẹ̀ ti jọ mọ́ ọ̀rọ̀ tó ti ní ọlọ́mọ nínú, ọ̀rọ̀ ńlá ni, kò kéré.
Bẹ́ẹ̀ni.
Torí pé kí ni ẹ̀yin ló ń di àkùkọ.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ sọ nǹkan kan lẹ́ẹ̀kan nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ tó pé ìṣẹ́ òun pààyàn, ayọ̀ ló ń pààyàn.
Ayọ̀ ni.
Kọ́lọ́run má wá jẹ́ kó jẹ́ pé níbi tá a ti ń yọ̀ láti máa wá rí ìbànújẹ́ he. Kí a má lọ máa kọ ìtàn ìbànújẹ́ sílẹ̀ ní ọjọ́ ọdún fún àpẹẹrẹ ọdún. Ó máa lọ di pé ìgbà yẹn la máa kọ ní ọdún kan 2022 kan, Christmas. Ah, ṣé o rántí? Ah, ọdún 2022 yẹn, ọdún kérésì ẹ̀ ni ọmọ mi kan ló ṣe gbá kan. Ah, Ló lọ ṣàwo kan.
Ló lọ ṣàwo kan.
Ọlọ́run ni. So nítorí náà, bí inú wa ṣe ń dùn, pàápàá jùlọ àwa òbí, torí tọmọ bá ṣì wà lábẹ́ wa, ó di tiwa nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ló kàn wá.
Gbọ̀ngbọ̀ngbọ̀n ni.
Àwọn ọmọ wa yẹn, pàápàá jùlọ àwa tí a fẹ́ fi àwọn ọmọ sílẹ̀ lọ ṣe holiday.
Ta fẹ́ travel.
Báwa, àwa fẹ́ travel o, àwa fẹ́ fà àwọn ọmọ lẹ̀ Àwọn ọmọ fẹ́ travel.
A fẹ́ káwọn ọmọ lọ.
Bí wọ́n fẹ́ lọ kí àwọn òbí, a fẹ́ bá wọn lọ.
Àwa ò fẹ́ bá wọn lọ.
Wọ́n fẹ́ lọ kí àwọn òbí A kàn kó wọn sílẹ̀.
Tàbí a bá wọn lọ, a kàn kó wọn lẹ̀. Wọ́n máa ṣọ̀sẹ̀ 2.
Wọ́n máa ṣọ̀sẹ̀ 2, wọ́n á ṣọ̀sẹ̀ kan, wọ́n á padà.
Àwa máa padà lọ gbé wọn.
Àwa máa padà lọ gbé wọn. Ṣé Àmójútó wo ni à ń ṣe sílẹ̀?
Irú àmójútó wo la ṣe?
Ibi tí à ń kó wọn lọ yẹn, ṣé ibi tí ààbò pípé tó tọ́ tó wà?
Ṣé ibi tí wọ́n máa ti bá wa mójútó wọn?
Tó ti máa bá wa mójútó wọn.
Àgàgà irú ìwọ tó bá ní ọmọbìnrin tó ti bàlágà bí 13 years.
Ọmọbìnrin yẹn. Bẹ́ẹ̀ ni o.
Èyí tí ò bàlágà gan.
From 13 years. Ah ah.
Ṣé wọ́n bá wọn láyé jẹ́?
Nígbà wo ni èṣù ò lè gbọmọ tán lọ́wọ́ èèyàn?
Bẹ́ẹ̀ ni, k'Ọlọ́run má jẹ́ kí èṣù gbọmọ tán lọ́wọ́
Ìdí tá a fi máa ń rọnu rán tótó mọ́ ọmọbìnrin ni pé àwa nìyá ayé. Ọmọbìnrin ló bí gbogbo ayé.
Bẹ́ẹ̀ ni.
Ló bí gbogbo èèyàn. Tí ó bá ti kọsẹ̀, Ọlọ́run má jẹ́ kí a máa bíbí kúbi jọ, bíbí kúbi jọ. Òun ló fi dàbí pé a máa sọ pé ọmọbìnrin, ọmọbìnrin, ọmọbìnrin.
Bẹ́ẹ̀ ni.
Bá ṣe wá ń sọ tọmọbìnrin, náà ni ká máa sọ tàwọn ọmọkùnrin. Bí èṣù ṣe ń yá àwọn ọmọkùnrin lò nísìnyí.
Ó lágbára.
Ó ní agbára.
Ah ah. Ṣé àtẹ̀jíṣẹ́ gan tá gbà tá ṣe máa fi sọ̀rọ̀ lórí ètò lónìí? Ṣé tí ọmọkùnrin kékeré kan náà ló ṣe, ló dáràn tí wọ́n dá?
Ẹ̀hẹ́n. So ní gbogbo àwa ń lé o, wọ́n wà lábẹ́ igi imú wa o. Wọn ò sí lábẹ́ igi imú wa o. A jù wọ́n lẹ̀ kí wọ́n lọ ṣọludé o. Torí oríṣiríṣi party ló máa wà nísìnyí.
Èyí tó wà lábẹ́ igi imú wa gan wọ́n fẹ́ àmójútó.
Ṣé mọ̀, nǹkan tá fi nílò àmójútó gidigidi gan jù ni pé à ń wò pé àsìkò ọdún la wà yìí. Ká tiẹ̀ fi wọ́n lẹ̀ náà káwọn náà ti enjoy ara wọn. Àwọn ọ̀rẹ́ wọn fẹ́ ṣe birthday. Àwọn ọ̀rẹ́ wọn fẹ́ ṣe get together. Wọ́n fẹ́ ṣe street jams. Wọ́n fẹ́ sáré lọ sí club. Oríṣiríṣi ẹ̀dá èèyàn, àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n ti lọ kó oríṣiríṣi nǹkan, tí wọ́n ti lọ kọ́ nǹkan oríṣiríṣi wá ni wọ́n máa bá pàdé.
Oríṣiríṣi ni.
Kó má jẹ́ pé nínú pọ̀pọ̀ ṣìnṣìn.
Dáadáa.
Lọmọ tí ò gbọ́ òórùn èéfín sìgá rí ló ti máa gbọ́, ló ti máa fà símú.
Àwọn kan máa ní wá taste ẹ̀ ni.
Taste ẹ̀ ni. Wọ́n á ní wá taste ẹ̀ Ah, ọmọ mummy tí ẹ ní wọ.
ni, ó máa ń dùn.
Gbogbo ẹ̀ pátápátá ló yẹ ká máa já sí fáwọn ọmọ yẹn, kó mọ̀ pé a mọ bó ṣe ń lọ. So that tí wọ́n bá fi ń lọ̀ wọ́n, iye wọn á máa ṣí padà sílé pé, ah,
À ń gbà tí ò ń ṣe kò ní new.
Nǹkan tí mummy sọ nìyí o.
Kò ní new létí wọn.
Nǹkan tí daddy, gbogbo ẹ̀tàn tán fẹ́ fi tàn pátápátá. Gbogbo ẹ̀ pátápátá ní ká ti fi tó wọn létí. Kí èṣù má lọ yá ọmọ gbà lọ́wọ́ wa. Ọjọ́ tó yẹ kó jẹ́ ọjọ́ àpẹẹrẹ ayọ̀ fún wa ní gbogbo ìgbà, kó má di ọjọ́ ìbànújẹ́.
Bẹ́ẹ̀ ni, tó bá tẹ̀ ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí, ó mọ̀ pé àwọn ọjọ́ wà tó jẹ́ pé ní àti irú èní yìí títí lọ dé on the first, On the second.
Bẹ́ẹ̀ni. On the first. Bẹ́ẹ̀ni.
On the third gan.
Àwọn ọjọ́ tó ní àpẹẹrẹ tó yẹ ká mójútó ọmọ ni.
Gidi kan wà ní ìkáwọ́ wa.
Torí àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní àgbà wa búra.
Béwé ò bá ṣe é rí.
Tí èwe ò bá ṣe é rí, orí tàdé fi ṣe wéré.
Kò kúrò ńbẹ̀.
Kò tí ì kúrò lọ́rùn wa. Láti bí on the 26, bá ti ṣe Boxing Day, tí àwọn lọ kí ọ̀rẹ́ mi, àwọn òbí ẹ̀ ò ní ní kó má lọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á fi yín lẹ̀. Ọdún lẹ̀ ń ṣe.
Tó bá tiẹ̀ ti jẹ́ ọmọ tó ti wà secondary school àbí tó ti parí.
Ṣùgbọ́n nígbà táwa ń dàgbà, a ní bẹ̀rù.
Bẹ́ẹ̀ni. Níbo lọ, ta ló fẹ́ sọ fún bo ló ń lọ?
A ní bẹ̀rù tó bá tiẹ̀ jẹ́ kó lọ gan.
Ah, wàá máa wá go ni.
Wàá máa wá go. Èèyàn kan lè bẹ́ ṣeré wẹ̀sẹ̀wẹ̀sẹ̀ jù.
Irọ́ o.
Kíá, o ti gbẹ́rù ẹ pé ẹ́.
Ilé wa yá.
Tọkùnrin kan bá fọwọ́ kàn ẹ́, tó bá fẹ́ fọwọ́ kàn ẹ́, tó bá fẹ́ fọwọ́ kàn ẹ́ jù, o ti sá.
Ó ti lóyún nìyẹn. 440.
Ẹ jọ̀ọ́, ẹ má báyé mi jẹ́ o. Wọ́n sọ pé tẹ́ ẹ bá ti fọwọ́ kàn mí báyìí.
Mo parí sùkúlù mi nìyẹn.
Ṣùgbọ́n láyé ìsìn, àwọn ọmọ ti gbọ́n.
Wọ́n ti gbọ́n o.
Wọ́n ní o gbọ́n, o gbọ́n, ìwọ ló gbọ́n jù.
Òun ló gbọ́n jù. Ọgbọ́n gbọ́n jù, a máa mọ́ lọ́gbọ́n gọ̀.
Àwọn ọmọ ìsìn tó jẹ́ pé wọ́n ti believe pé àwọn gan, Àwọn ọmọ gbọ́n táwọn gan lè dá sí, ọmọ 13 years, ọmọ 14 years.
Nǹkan làwọn mọ̀.
Wọ́n ti rí, wọ́n rí big deal nínú kọ́ní boyfriend.
Wọ́n ní girlfriend.
Nítorí nǹkan tí ẹ̀rọ ayélujára àti social media tó ti dálẹ̀.
Bó ṣe ń lọ nìyẹn o. Bó ṣe ń lọ nìyẹn, sì máa gbọ́ lórí ètò yìí o, ohun tó kàn wá o.
Òun ló jẹ́ kí ká mú ọ̀rọ̀ yìí sẹ́nu pé ká jọ gẹ́gẹ́ bí òbí, ẹ má jẹ́ ká kùnà. Tí ẹ bá ronú lọ síbẹ̀, òun làwa ṣe ń sọ.
Bàbá ṣe ń ṣí wa níyè ní, jẹ́ ká wò ó nísìnyí àkókò yìí, àwọn tó ń wá ń kí wa náà, ní tó wá ń bá wa ṣọdún nínú ilé wa, àwọn uncles, àwọn aunties tí wọ́n wá bá wa ṣọdún. Kò ń ṣe pé ó wá di pé a ti wá ń kí ẹrù sí ọkàn wa pé a lè trust ẹbí wa mọ́.
Ẹbí mọ́.
Ṣùgbọ́n a nílò láti wà very, very careful lásìkò tá a wà yìí.
Very careful. Ká má kàn fi ọmọ lẹ̀ anyhow.
ká má kàn fi ọmọ lẹ̀ anyhow pé lágbájá wà nílé, tàmẹ̀dó wà nílé.
Ká má fọmọbìnrin lẹ̀ anyhow.
Nǹkan tó ti sọ lẹ́ẹ̀kan yẹn pé ká má kùnú. Ìyẹn gangan ni ló máa jẹ́ ká kẹ́sẹ̀ járí.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá ti kùnú pẹ̀lú àwọn ọmọ yẹn, wọ́n máa ń pè nǹkan ní fact finder also or something like that. Fact pé ṣan láàárín ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Àwa àtàwọn ọmọ wa ká jọ sọ lójúkorojú pé bó ṣe rí lélẹ̀ báyìí báyìí ni, ọkùnrin lè ṣe báyìí, obìnrin lè ṣe báyìí, anybody ló lè ṣe bẹ́ẹ̀, bàbá ẹ̀ gan lè ṣe bẹ́ẹ̀, màmá ẹ̀ gan lè ṣe bẹ́ẹ̀, uncle ẹ̀ yẹn gan tó wà ní youth service tó ń bọ̀ yẹn, ó lè ṣe bẹ́ẹ̀.
Ó lè ṣe bẹ́ẹ̀, ìwọ ni kò tètè ké gbàjarì tó bá ti
Tó bá ti rí fìrífìrí bẹ́ẹ̀.
Ẹ ṣe wá rí, ó dáa. Ó mọ̀ pé two ways ni. Two ways lèèyàn gbọ́dọ̀ máa wo nǹkan.
Bẹ́ẹ̀ni.
Ó dáa tá bá ti tètè ń sọ fún wọn pé èèyàn lè ṣe báyìí, èèyàn lè ṣe báyìí, èèyàn lè ṣe báyìí. Kí ni ti àwọn ọmọ tí wọ́n di ẹnu? Kì í ṣe pé kò rí ìyá ẹ̀ àsọ̀rẹ́ o. Kì í ṣe pé kò rí Wọ́n kàn ṣonú, àwọn ká kúkú pé wọ́n ló ṣonú.
Ó kàn ṣonú ni. Kọ́lọ́run bá wa, kọ́lọ́run bá wa tù wọ́n nínú.
Tàbí kán máa wò ó pé, ah, àbí mi fẹ́ kí mummy máa fojú kinní kan wò mí. Mi fẹ́ kí ìyá mi máa ti bẹ̀rẹ̀ sí ní fojú oníṣekúṣe wò mí. Àbí nǹkan kan, ṣé o mọ̀ pé ọ̀pọ̀, a ní àwọn ọmọ yìí wọ́n ti máa ń believe pé àwọn gbọ́n.
Àwọn gbọ́n, ìyẹn náà tún wà níbẹ̀.
Kí la fẹ́ ṣe sí irú àdúgbò
Òun náà la ṣe ń sọ pé kọ́lọ́run má jẹ́ kí èṣù gbọmọ tọ́ lọ́wọ́ wa.
Àmín Ọlọ́run.
Tó bá ti jẹ́ pé àwọn ọmọ ta ti jọ ń di ọ̀rẹ́ wa ara wa láti lè yẹn ni, tí a ti kùnú fún wọn, ta ti jọ ń dọ̀wẹ́kẹ̀, ta ti ń ṣe, the only thing tó máa change mind wọn, òun náà ni tó jẹ́ pé kọ́lọ́run má jẹ́ kí èṣù gbá wọn tọ́. Because tó bá ti ń di pé ọmọ ti ń kọ̀rẹ̀kọ̀rẹ̀, tó ti ń gbọ́ nǹkan burúkú táwọn ọ̀rẹ́ ti ń sọ, tó ti ń advice ọmọ against èyí téèyàn Sọ́tọ̀, so,
Tí wọ́n dẹ̀ advice ẹ̀ sọ́tọ̀. Àti wá bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Èṣù ti fẹ́ máa gbọmọ tọ́ díẹ̀ díẹ̀ nìyẹn.
Meanwhile, àwọn ọmọ yẹn wọ́n máa sọ pé, ah, mummy mi dẹ̀ sọ pé wọ́n ní mummy ò fẹ́ kó jáyé ni.
Bẹ́ẹ̀ ni.
Mummy ò Bẹ́ẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Má dá wọn lóhùn. Má dá, ah, ah, ṣáwọn ọmọ tó jẹ́ pé tá bá sọ fún pé kì í yá, "Oh, mummy, ẹ̀yin náà ṣáà ti ṣe bẹ́ẹ̀ sẹ́yìn." Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Àwọn eléyìí tá à ń rí lórí ẹ̀rọ ayélujára gan, ó burúkú jáì.
Ah, ó lágbára.
Tá à ń rí lórí TikTok, tá à ń rí lórí Instagram.
Ọlá ò rí àwọn ọmọ kan tí ó go viral lórí social media bí ọdún 2 sẹ́yìn báyìí, àwọn ọmọ secondary school obìnrin tí wọ́n ká wọn mọ́nú igbó, bóyá àwọn náà náà ṣe fídíò ara wọn tó fi wá go viral o, àbí èèyàn kan ló ń ṣe ohun tó ń fà nínú igbó yẹn. Àwọn ọmọ obìnrin, ah, tó bá jẹ́ yẹn ni kò bá dáa.
Sìgá.
Àwọn òògùn olóró tó ń yeruku làwù.
Àwọn ọmọ obìnrin.
Àwọn ọmọbìnrin. Ṣó wá rí? Wọ́n ti wá, ó ti wá pọ̀ gan tá ń sìn. A gbọdọ̀, a lè máa dárúkọ gbogbo àwọn kinní yẹn ni.
Ah, no.
Gbogbo àwọn party tí àwọn ọmọ yín lọ yẹn, gbogbo ẹ̀ pátá ni wọ́n ti ń kọ́ àwọn ọmọbìnrin yẹn bí wọ́n ṣe ń mu gbogbo àwọn kinní yìí. Kò sí pé wọ́n ń mú bójúbójú mọ́ o. Tán bá délé lọ́pọ̀lọpọ̀ wọ́n máa ń pretend o. Ní party gbangba báyìí, ẹ̀rọ ọmọ 13 years. Ìmí gan lè má ju bí 12 lọ, 14 years.
Ee, Olúwa o.
Àwọn ọmọkùnrin tó gbé wọn wá, wọ́n á jókòó báyìí. Àwọn náà wọ́n jọ máa fi ṣe, wọ́n fi máa ṣe competition ni.
Àwọn ọmọ 16 years.
Tọ́jọ́ máa fà á.
Bóyá ní at this junction, bóyá kí n sọ wípé ká kún fàdúrà lórí àwọn ọmọ wa.
Bẹ́ẹ̀ni o.
Ká má kú ẹnu. Ṣùgbọ́n ọdún tó wà ń ta yìí, ẹ má jẹ́ ká gba àyè àgbà jù.
Bẹ́ẹ̀ni.
Ìwọ̀nba tá a bá lè ṣe, wọ́n, àwọn olórin kan ní "Do your best and leave the rest for God." Ṣùgbọ́n kó tó lè leave the rest, wà á ti ṣe díẹ̀. Wà á do best.
Ọlọ́run mọ̀ gan pé o ṣe best. Ọmọ gan mọ̀ pé o ṣe best best.
Ìwọ̀nba tó ò lè ṣe ló máa tó wò pé o ò ní control of, òun ló máa tẹ̀tẹ̀ tẹ̀bàtì tí Jésù pé
Ti Jésù lọ́rùn, Jésù Olúwa mo dé o.
Olúwa Èmi ò lè dá ṣe o.
lórí ọmọ mi. Jẹ́ Dákun ṣàánú mi.
Dákun. Ṣàánú wa.
Ẹ jẹ́ ká wá fi ká sáré sọ eléyìí fún àwọn ọ̀dọ́ langba wa pé gbogbo àwọn nǹkan tí à ń sọ yìí, ẹ̀yin gan ló bá wí jù. Gbogbo àwọn nǹkan tí àwọn òbí ń sọ, má ṣe báyìí, má ṣe báyìí, má ṣe báyìí, fún ara ẹni o. Fún ara ẹni. Torí tí ìdí bá bàjẹ́ tán,
tónídìí ló máa dà.
Àgàgà tó bá ní òbí gidi tó ń tọ́ ẹ, tó ń náwó lé ẹ lórí, tó ń ṣe, tó wá lọ fẹ́ ya ìdàkejì, ìwọ ló máa dùn jù. Tó bá dẹ̀ da fún ẹ tó gbẹ́kọ̀ọ́, ìwọ ló máa dùn mọ́ nú jù.
Kò sí rọ́ńbẹ́.
Ìwọ ló máa jẹ́ jù.
Ó dàbí nǹkan tí mo fi máa ń ṣe ọmọ mi létí lójoojúmọ́ ayé yìí, màá ní tó bá bá ẹ wí, tó bá gbọ́, ara ẹ ló gbọ́ fún.
Bẹ́ẹ̀ni. Ara ẹni.
O ò gbọ́ fún mi.
Ara ẹni.
Èmi kàn máa make proud, ìwọ kàn lè make mi proud lásán ni.
Pé, that's my daughter, that's my son.
Ó tán. Gbogbo ẹ̀ ò kọjá "that's my daughter" lọ.
Àbí?
Kò kọjá "that's my son" lọ. Ṣùgbọ́n gbogbo glory, gbogbo profit, gbogbo èrè bẹ̀, ìwọ ló ní.
Mùdùmúdù. Èyí tó mùdùmúdù jù bẹ́ẹ̀. Na you get am.
Wọ́n ní ó máa burú burú kí bàbá tó sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn.
Irọ́ o. Irọ́, irọ́, irọ́.
Àbí?
Ah, kò ṣeé ṣe bẹ́ẹ̀.
Kò ṣeé ṣe bẹ́ẹ̀.
Ah.
Nígbà tí ìwọ fúnra rẹ̀ rí ìyá ẹ, wípé ó dúró tán. Kì í ṣe pé mo fẹ́ dúró dè ẹ́ pé kó wá fún mi lówó oúnjẹ, even at 80.
Tó dẹ̀, àbí?
Tí mo mọ̀ pé tọ́lọ́run bá lọ́ra ẹ̀mí mi títí wọ 80 years, Mi ní wojú ọmọ kan jẹun láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè.
80 years. Tán dẹ̀ ń gbìyànjú, tán ń làkàkà pé kó lè jẹ́ èèyàn.
Tá bá ní kó làkàkà làkàkà pé kó jẹ́ èèyàn fún ara ẹni.
Fún ara ẹni o.
Ó túmọ̀ sí pé gbogbo ẹ̀yin ọ̀dọ́ langba tẹ́ ẹ̀ ń wò wá nílé, táwọn òbí bá ń bẹ̀ yín pé ẹ jẹ́ ọmọ dáadáa, ẹ má jẹ́ ọmọ burúkú, fún ara yín ni. Ah, ọmọ tó da tara ẹ ní. Ẹ yé sọ pé ti bàbá kan àbí ti ìyá kan.
Tara ẹ ní.
Ẹ wo, díẹ̀ díẹ̀ dókè lọ́hùn náà èkejì mi. Tá a bá padà dé, ká wá fi àdágbà ètò tèní yìí rọ̀ sí apá ibìkan ká tó lọ mẹ́nu sí kí ni kí n ṣe tí wọ́n ké gbàjarè wá bá wa. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lóore ní, èmi àti èkejì mi náà làjọ ń gbà á níyànjú, tá à ń kí wa pé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣe ọ̀pọ̀ ẹ̀ nílé ayé.
Ìwà Ṣọ̀pọ̀ rẹ̀. Igi wọ́wé, ìrókò ń wọ́wé.
Tá a sì fi
Kákí wọ́wé. Ah, àwọn bàbá wa yẹn ti kọrin.
Wọ́n ti kọ́ o, wọ́n ti kọ́, wọ́n ti kọ́. Bóyá náà ṣẹ́kù kankan fún wa.
Ah, ó rí i pé ìkọkúkọ ló pọ̀ ń tà ń sìn ni.
Òun ló jẹ́.
Ìkọkúkọ. Wọ́n ní tí ara ayé ò bá ṣe dáadáa, la máa máa kan sáárá sérò ọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ó yẹ kí irú generation tiwa yìí ká fẹ́ play orin ká sì máa lọ máa wá orin àwọn bàbá 1980, 1940?
1950, 1970.
Nígbà tó jẹ́ pé ṣàkúṣàkú ló pọ̀ jù nínú gbogbo orin òde òní.
Nígbà tí wọ́n lè rorí mọ́.
Very few, 2% ní orin gidi tó ń kọ.
Àwọn tó yẹ kán rọrí náà, ará ilé kejì, tẹ́ lè sọ pé bóyá, ọ̀gbẹ́ni tí ẹ ní message o, Ọlọ́run fún un ní kíní o. Bó ṣe máa bú ará ilé kejì ló wà lọ́pọ̀lọ́.
Bó ṣe máa bú àwọn tó jọ ń ṣiṣẹ́.
Oh my God.
Òun ló wà lọ́pọlọ wọn. Kò sẹ́ni tó fẹ́ kọrin ìmọ̀ràn mọ́. Kò sẹ́ni tó fẹ́ kọrin kíní mọ́. Wo, a máa mẹ́nu sí yẹn lọ́jọ́ mi.
Mélòó mélòó rú ẹ̀ láti mẹ́nu bọ́, Ọlọ́run á yí wọn lọ́kàn padà.
Ìyá mi, it is well. Ọ̀rọ̀ tí à ń sọ kó tó di pé a lọ sí òkè lọ́hùn náà ni pé gbogbo àwa òbí, ẹ jẹ́ á ṣe ìtọ́jú àwọn ọmọ wa. Àwa ni Olúwa Elédùmarè sì fi jíǹkí wọn láti máa ṣètọ́jú wọn, láti máa mójútó wọn, láti máa dáàbò bò wọ́n.
Alámòjútó pàtàkì.
Ẹ jẹ́ á ṣètọ́jú wọn. Ẹ má jẹ́ àwọn nǹkan tí a ti ń mójú kúrò díẹ̀díẹ̀ tẹ́lẹ̀, ẹ má jẹ́ ká máa mójú kúrò mọ́. Ọmọ tó ń lọ sílé kejì lọ ra nǹkan, tó bá ti ń di lo ìṣẹ́jú 5 tí ò dé, tó ti fojú sí ọgbà tó máa gbà, tó máa padà tí ò dé, ó yẹ kí ẹ tètè ké gbà.
Bẹ́ẹ̀ni. tó yẹ kó ti dé pákíápá. Ẹ wá lọ ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn, wọ́n á lọ máa dúró sójú títì, wọ́n á máa wo bọ́ọ̀lù, wọ́n á máa wo wrestling.
Fojú títì wo bọ́ọ̀lù tó ẹ àbí ìyá lọ́dọ̀ bọ̀dá.
Ẹ ibẹ̀ ló ti ń bẹ̀rẹ̀.
Bọ̀dá
Tán bá ti ń yà, ibi tó ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Bí àwọn ọmọ wo TV wọ́n ṣe, wọ́n pẹ́ dé tẹ́tí mójú kúrò. Before you know it, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n á yà lọ́dọ̀ bọ̀dá kínní. Ọmọ tí bí ọmọkùnrin náà á yà sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ níbi tó ti ń.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ibi tó ti máa ṣe gbogbo ìṣekúṣe. Tó bá dẹ̀ nà, ọdún watch night service rè, ẹ sọ ọmọ yín mọ́yìn, bó bá jẹ́ mosque lẹ fẹ́ lọ, ẹ so wọ́n mọ́dì, kán máa lọ wájú kẹ́ máa tẹ̀lé wọn.
Bẹ́ẹ̀ni, bó jẹ́ mọ́ṣáláṣí ni. Bó dẹ̀ jẹ́ teríwo ya ni, ẹ so wọ́n mọ́dì.
Bó sì jẹ́ ṣọ́ọ̀ṣì náà lẹ fẹ́ lọ, ẹ so wọ́n mọ́dì, ẹ jọ máa lọ. Ẹ má ní ìwọ kọ́kọ́ máa lọ ná, àwa máa pàdé yín.
Àbí kẹ́yìn, ẹ̀yin wà ní ṣọ́ọ̀ṣì, wọ́n pé Happy New Year, ọmọ yín náà ti bọ́ta, ó lọ ń sọ báńgà. Bí wọ́n ti ń sọ báńgà náà ti máa wọ́ wọn lọ, Ọlọ́run ní jẹ́ àrí kò ṣe dáadáa o.
Òun fúnra ẹ̀ wọ́n ń ṣọdún ni. Ṣé o mọ nǹkan tó ń pè léwe ni? Òun fúnra ẹ̀ gan ló máa tẹ̀lé boyfriend lọ. Kò ní ní ìrètí pé òun kàn fẹ́ ṣeré lọ.
Bẹ́ẹ̀ni.
Kò ní mọ̀ pé òun lọ bá já sáré ṣe kinní yìí náà ń pàdé.
Ìyá máa
Nígbà tó bá dẹ̀ ṣe fímílẹ̀, fímílẹ̀ mi ṣe, fímílẹ̀ mi ṣe, ó yá já ṣe nà. Já.
A gbọdọ̀ wà careful gidi gan o, àfi k'Ọlọ́run ṣàánú wa.
Kọ́lọ́run kó ṣàánú, kọ́lọ́run ṣàánú wa, kó ṣàánú àwọn ọmọ wa.
Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ, Ọlọ́run má jẹ́, tá ń fẹ́ bí Jésù ní àsìkò tá wà yìí, ní táìmù tá wà yìí.
Lóyún ẹ̀mí mímọ́.
Ṣóyún ẹ̀mí mímọ́ ni, la máa pè báyìí sí yìí.
Tó so wa. Ẹ dákun, ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa àti àwa ìyá àti àwa bàbá, ojúṣe wa ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá náà, ẹ má dàda àwa ìyá nìkan. Ẹ̀yin náà ẹ bá wa mójútó wọn. Àwọn ọmọ yẹn tún máa ń bẹ̀rù ẹ̀yin náà díẹ̀díẹ̀. Ẹ dákun. Ẹ wo orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Jẹ́ sáré bọ́ sí abala kí ni kí n ṣe, nítorí kí ni kí n ṣe tí a gbà lọ́sẹ̀ tó kọjá yìí, òun ló mú àtótónu ọ̀rọ̀ tá a ní ká gbé kalẹ̀ lórí ètò lénìí. Òun ló gbé ọ̀rọ̀ tí a fẹ́ sọ lénìí, òun náà ni pé a gba àtẹ̀jíṣẹ́ ni ní ọ̀sẹ̀ tó kọjá tí ọmọ ìyá kan tó ké gbàjarè pé kí gbogbo ẹ̀yin ọmọ àgbáláyé kẹ́ ẹ gbà òun, kẹ́ ẹ ra òun kalẹ̀ pé kí ni kó òun ṣe, wípé ọmọdébìnrin òun, ọmọ ọdún 13, òun sì rí pé ó ti lóyún.
Chai.
Ó ní ó wá ń ṣe òun bíi pé kó òun lọ yọ oyún, eléyìí tó lòdì sí ìlànà àti òfin. Wípé ṣùgbọ́n ìtìjú wípé òun ti kùnà gẹ́gẹ́ bí ìyá kò lè jẹ́ kó òun tiẹ̀ mú, tóun bá mú délé ìwòsàn, wọ́n á kọ́kọ́ béèrè pé ta ni ìyá ẹ̀?
Ta ni ìyá ẹ̀? Ọmọ 13 years.
Ó ní ìgbà tóun wá ń béèrè pé ta lóun àti ẹ̀ jọ ṣe nǹkan, ó ní ó wá bẹ̀rẹ̀ sí ní pé ọmọkùnrin náà kò ju ọmọkùnrin léńje léńje bí ọmọ ọdún 15 sí 16.
16 sí 15 sí 16.
15 sí Pé kò ju ọmọ ọdún 15 sí 16. Wípé ojúgbọ́n wá gbà òun tì láti ẹ̀ ti lè lọ, òun ò tiẹ̀ fẹ́ kó lu síta débi táwọn òbí ọmọ tòun gan máa gbọ́, débi tí wọ́n máa stigmatize ọmọ tòun gan. Ló bá ké gbàjarè pé kẹ́ ẹ dákun, ẹ̀yin ọmọ Nàìjíríà, kí ni kóun ṣe? Ẹ bá ń gbà nímọ̀ràn. Abiyamọ. Abiyamọ òde ayé. Ká pa àwọn abiyamọ òde ọ̀run kan là wà lóye.
13 years.
Òye tá a fẹ́ fi gbà ya ọmọ yìí nímọ̀ràn.
Abiyamọ ayé, ẹ ṣí wa níyè o. Hey, ara nǹkan tá à ń sọ nìyẹn o, kéṣù má gbọmọ tọ́ lọ́wọ́ wa o.
Àmín, àmín ẹ̀ pọ̀.
Arábìnrin tó gbé ọ̀rọ̀ yìí wá ń sìn, ó sọ pé òun kùnà. A mọ̀ bóyá Ó kùnà ní tòótọ́ ní tòótọ́ tí ò ṣe gbogbo ìtọ́sọ́nà.
Kò sọ pé òun kùnà nítorí pé ọmọ yẹn ti lóyún, òun ti kùnà.
Olójú tí òun, ó nítorí pé ọmọ yẹn Òun ti kùnà, ẹ̀hẹ́n.
Ó ṣeé ṣe kó máa ṣojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí
Ó ṣeé ṣe, a kì í bá mọ̀, a bá wọn délẹ̀ délẹ̀ tán.
Ṣùgbọ́n torí pé ọmọ yẹn ti lóyún, ó ti gbèsè ìdánwò gẹ́gẹ́ bí abiyamọ.
Ọmọ yẹn ti lóyún, ó ti gbà pé òun ti gbèsè ìdánwò, ẹ̀hẹ́n, pé òun ti kùnà nìyẹn. Ah, well, ohun tí màá sọ ni pé 13 years, àti rí ibi táyé ti yí sí báyìí. Kò sọ ọmọ kékeré mọ́ níbì kan. Ọmọ 15 years, ọkùnrin àti obìnrin, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti di daddy àti mummy.
Can you imagine?
Bẹ́ẹ̀ ni. So mo fẹ́ fi ara mi ṣírò arábìnrin yẹn and I will give my candid opinion. Kí n sọ pé bóyá ọ̀tá mi ni kíní yẹn ṣẹlẹ̀ sí. Torí nǹkan tí mo yẹn sọ pé bóyá ó kùnà àbí kò kùnà, torí irú èmi báyìí, èmi ti máa ń sọ fún ọmọ mi obìnrin tí ò tiẹ̀ tí ju ọmọ ọdún 10 lọ pé kì í gbọdọ̀ ni. Tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀, bíbí lọ bí. Bẹ́ẹ̀ ni. Àkọ́kọ́ ná, education ẹ ó kọ́kọ́ dúró. Bẹ́ẹ̀ ni. Kò ṣe pé kò ní padà sí ilé ẹ̀kọ́. Ọ̀nà tí màá wá gbé gbà ó.
Wàá sì kọ́kọ́ jọ rẹ̀yìn láàárín àwọn ẹgbẹ́ ẹ náà.
Wàá sì Èmi ti gbà gẹ́gẹ́ bí ìyá yẹn ṣe sọ pé ojú tí òun, ojú á ti ọ̀tá tèmi náà níwọ̀nba ìgbà yẹn. So ma, èmi máa advice yín kẹ nǹkan tó fi lè mú lóyún, ó lè bímọ nìyẹn. Bẹ́ẹ̀ ni, nǹkan tó fi lè mú lóyún, ó ti lè bímọ nìyẹn. Màá advice yín pé kẹ má ṣẹ́ oyún yẹn. Kábọ̀ nítorí ìwé mímọ́ fọwọ́ sí àti Kùránù àti Bíbélì o. Tàbá dẹ̀ máa wá ẹsẹ̀ odù Ifá lọ, kò lè lọ́wọ́ síbẹ̀.
Tó bá tiẹ̀ wá lọ ṣẹ́yún fúnra ọmọ tó ṣe irú nǹkan báyìí at 13.
Báyìí. Mélòó lẹ mọ̀ tó máa ṣẹ́?
Ẹ ti lànà nìyẹn.
Ẹ ti lànà fún. So bóyá ẹ máa mú kúrò ládùúgbò, ẹ máa lọ fi pamọ́ síbì kan. Tẹ́ bá dẹ̀ fẹ́ mú kúrò ládùúgbò tí ò sí ibi tí ẹ máa mú lọ, ẹlẹ́nu lẹ́nu máa ro o. Tó bá máa fi bí ọmọ yẹn tán láàárín ọdún.
Risk ńkọ́? Risk ńkọ́?
Risk, irú risk wo?
Risk àti dá ọmọ bí fún ọmọ 13.
Á bí. Á bí. Á bí.
Ah, risk àti gbóyún gan ńkọ́?
Á bí ṣe. Ṣé bọ́lọ́run ló ṣe síbẹ̀?
Hí!
Ọlọ́run ń ṣe mistake o. Ọlọ́run ká gbà pé àwọn ọmọ yẹn ṣe mistake, ṣùgbọ́n Ọlọ́run ò kì í ṣe mistake. Àmọ́rú ọmọ tó, èmi ti rí arábìnrin kan, though òun sì dàgbà ju àwọn eléyìí lọ.
Ó yẹ ká pe àwọn arábìnrin wa fúnrú àwọn ọmọ yìí o.
Bẹ́ẹ̀ ni.
Àwọn arábìnrin wa tí wọ́n wá fún, wọ́n wá sórí ètò. Ìyá wa kan tí wọ́n wá sórí ètò ní kòpẹ́kòpẹ́ yìí, tí wọ́n jẹ́ pé NGO tí wọn, Young Mothers,
Àwọn ọmọ kéékèèké tó ti bímọ àbí ni wọ́n tó gbóyún.
tó gbóyún, Young Mothers tí wọ́n ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn, wọ́n ń ṣe oríṣiríṣi fún wọn. Àwọn ni àwọn
So tẹ́lẹ̀ iná kọ́ lákọ̀ọ́kọ́, ṣe rí báyẹn tí ẹ̀kọ́ lákọ̀ọ́kọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, wọ́n
Lọ́kọ̀ jẹ́ pé arábìnrin tí mo fẹ́ sọ̀tàn tiẹ̀ yòó ń dàgbà ju eléyìí lọ nígbà tó máa bímọ yẹn. Wọ́n ti fẹ́ ṣe oyún yẹn náà lọ́dún yẹn lọ́hùn. Torí pé ojú ń ti ìyá ọmọ yẹn pé, "Ah, báwo ni bàbá òun ṣe fẹ́ gbọ́? Báwo lọkọ àwọn ṣe máa gbọ́?"
Ìyẹn jẹ́ ọmọ ọdún mélòó?
Ah, ìyẹn ti dàgbà.
Bóyá bí 18.
Ó ti àti tó bí 20. Ó ti pẹ́, nǹkan tá à ń sọ ti pẹ́.
Ìyẹn ti dàgbà.
Gbọ́n tán ti ń plan bóyá wọ́n máa ṣe àbí wọn ò ní ṣe àbí nǹkan kan nìyẹn ti gbọ́. Ló ti sá kúrò nílé. Ọmọ ẹyọ kan yẹn ṣoṣo ló bí láti ìgbà yẹn títí di àsìkò yìí. Bẹ́ẹ̀ ni. So ma, ẹ pàtìjú mọ́ra. Ẹ jẹ́ kí ọmọ yẹn kó learn pé òun ti ṣe great mistake láyé òun. So ó wá kù sí ọwọ́ yín àti ọwọ́ àwọn òbí ọmọkùnrin náà. Ayé eléyìí ò kí ń ṣe ayé ọmọbìnrin kó dúró kọ́ ọmọkùnrin máa kàwé lọ. Punishment gbọ́dọ̀ wà fún ọmọkùnrin yẹn náà.
Bẹ́ẹ̀ni.
Ó ti di bàbá nìyẹn. So táwọn kò dẹ̀ wá ń ṣe ń pé dandan wọ́n gbọ́dọ̀ fẹ́ra wọn. Ẹ jẹ́ wọ́n bímọ wọn. Tọ́lọ́run bá sọ pé ọmọ náà jẹra wọn, fine. Tọ́lọ́run bá ní wọ́n sì máa fẹ́ra wọn, fine.
Tí kálukú bá lọ káàkiri tán, kálukú lọ kàwé.
Tí kálukú bá lọ káàkiri. Tó bá ti bímọ tán, kó padà síbi ìwé ẹ̀. Àwọn nǹkan kan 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 náà ẹ fi dùn ún gẹ́gẹ́ bí punishment kó fi lè mọ̀ pé, ah, òun ṣìṣe. Torí ẹ̀yin gan fúnra ara yín, mo mọ̀ pé ẹ̀ ń sunkún kíkorò báyìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So, ṣùgbọ́n àjàsáyọ̀. Tẹ bá lè tọ́ bó ṣe yẹ kẹ́ ẹ tọ́, tẹ́ ẹ gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí, ó yìí máa jásáyọ̀ fún yín lọ́jọ́ iwájú. Torí irú àwọn ọmọ yẹn, gbẹ̀yìn gbẹ̀yìn wọ́n máa ń múnú òbí dùn ni. Ó wá di irú ọjọ́ tí ọmọ yẹn bá rí ọkọ ìmí ìbò, bí ó rọ́kọ mi tó fẹ́ fẹ́, àbó ṣoríire, àbí ọmọ yẹn gangan tán bí yẹn tó parí yunifásítì, Tẹ́yìn náà ti wá di grandma, àbí tọ́mọ yẹn fẹ́ ṣe ìyàwó. So á já sáyọ̀ fún yín, ẹ pàtìjú mọ́ra.
Ẹ ṣe èkejì mi, ó kó àtótónu, ó tiẹ̀ ti sọ gbogbo ẹ̀ tán.
Ẹ wò.
Ò ní sọ tán.
Àmín o.
Ó ti sọ, ó ti túṣu dé sàlẹ̀ kòkò.
Àmín o. Wá, àánú woman yẹn dẹ̀ ṣe mí.
Ó ti túṣu dé sàlẹ̀ kòkò torí bá ṣe fẹ́ tọ̀ náà, wọ́n ní tá bá ta, tá bá tọ̀, ó máa dẹran onídìí ni. Òun ló jẹ́ kí n sọ fún ẹ pé ó ti túṣu dé sàlẹ̀ kòkò. Kò tún sí àtúnwí asán tá ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa sọ mọ́. Gbogbo ẹ̀ náà ló ti sọ tán. Ìwọ ìyá, ẹ̀yin ìyá tí ó ké gbàjarè pé kí ni kí n ṣe. A ti gbà yín ní ìmọ̀ràn ní orí ètò tiwa níbí báyìí nítorí àwa ò ní sọ fún yín pé kí ẹ lọ ṣẹ́yún.
Irọ́ o, ṣé
A ní sọ fún yín pé kí ẹ lọ ṣẹ́yún. Bẹ́ẹ̀ dẹ̀ ré, a ní sọ pé orí fífọ́, orí bíbẹ́ lògùn orí fífọ́.
Orí bíbẹ́ lògùn
Bẹ́ẹ̀ dẹ̀ ré, àríru eléyìí rí. A fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé ẹ ti kùnà gẹ́gẹ́ bí ìyá, ẹ ti kùnà. Ṣùgbọ́n tí èèyàn bá kùnà náà, èèyàn máa ń tún Èèyàn máa ń tún ọ̀nà téèyàn kù, èèyàn máa ń tún ṣe ni.
Ẹṣin bá dá ni.
Ẹ dákun, ìyá ọmọdé yìí.
Ìyá Àbíkẹ́, ìyá Tinúọlá.
Àwa ti sọ ìwọ̀nba tí a lè sọ. Gbogbo ẹ̀yin ará ilé tí ó bá ṣe rí lọ́dọ̀ tiyín náà, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́. Tẹ́yìn bá wò pé, à, kó má bí ọmọ òun, ọmọ yẹn kéré o, tàbí tẹ ní any medical something advice àbí nǹkan kan tẹ fẹ́ gbà wá, ẹ̀yin ṣáà ti tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, ẹ jẹ́ ká gbọ́, a máa rí, a sì máa fún yín ní èsì. A sì máa tún nà ń bẹ gan tí àsìkò tó bá gbà wá láàyè. Ó dáa, Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfò àfún kọ́.
Kò jẹ́.
Ìyẹn ò jẹ́. Èkejì mi já máa dágbére, àsìkò wa ti sáré.
Ká máa fi ire àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la. A kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, ọdún á túnbọ̀ yàbò fún wa láṣẹ Èdùmàrè. Lówùúrọ̀ ọ̀la látún pàdé lórí ètò ìjíròrò òwúrọ̀. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Bẹ́ẹ̀ bá rí mi lóde, ẹ pè mí láyọ̀ ń gbénú, màá dá yín lóhùn. Ẹ kàn sí mi lórí gbogbo ẹ̀rọ alátagbà, Instagram, TikTok, @ayọ̀ngbénu_alága. Ẹ̀yin fẹ́ wá sórí ètò, ẹ fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ fẹ́ polówó, ẹ fẹ́ ká gbé party yín, ṣé party ni a máa pè? Ìnáwó yín, ẹ fẹ́ ká gbé sórí afẹ́fẹ́, ẹ fẹ́ fẹ́ bù yín hàn, ẹ kàn sí wa nílé iṣẹ́ yìí lórí gbogbo ẹ̀rọ alátagbà tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán. Lọ́gán la máa gbé, la máa fi èsì sí ìbéèrè tí ẹ tẹ̀ ránṣẹ́ sí wa. Gbogbo à sì ṣe gẹ́gẹ́ bí gẹ́gẹ́ ṣe ń ṣe gẹ́gẹ́. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ kú ìfẹ́ wa o. A máa pàdé pẹ̀láyọ̀ lówùúrọ̀ ọ̀la. Kí mẹ́nu dúró lápá ọ̀dọ̀ mi kí aya Ọ̀nàbánjọ kó bá wa kásẹ̀ ètò ńlẹ̀.
Ẹ ṣeun, ẹ kú ìjókòó lọ́dẹ tá a jọ ṣètò tòní. A rí yín bẹ́ẹ̀ tí ń kúrú tẹ̀ ń ga, tẹ̀yin gan sọ pé, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́. Èmi kẹ́ mi lè gbà ó, mi lè fọmọ mi lẹ̀, mi lè ṣe. Ẹ̀ ń sọ pé, à, kọ́ lọ ṣẹ́yún ni, à, kọ́ má ṣẹ́yún o. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń sọ ṣá, Elédùmarè á máa ṣàánú fún wa. Ó sì dá wa lójú pé ẹ̀yin náà ti rí ẹyọ kan tàbí méjì gbámú lórí ètò pẹ̀lú wa lénìí. Orúkọ tèmi ò tí ì yí padà. Ọlá Ọ̀nàbánjọ ni mò ń jẹ́. Aya Olúwaṣọlá fún mi, Aláṣàkẹ́ tí ń gangan tí ó kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbánjọ Ọláwálé. Ọ̀nàbánjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá sọ̀rọ̀, @KaftanTV Yorùbá. Ẹ tẹ èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí, tá sì máa fún yín ní èsì tó dáa. Bá tí wọ́n sọ pé ire àtayọ̀ náà látún pàdé lọ́jọ́ mi báyìí, kejì mi já máa jọ́ sáwọn ará ilé. Ọdún ayọ̀ náà la máa ṣe.
Ọdún àyàbò.
Ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ládùn
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.